Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bàbá ń tẹnu mọ́ yí pé on 12 ni wọ́n pè òun, on 12 ni wọ́n sọ fún un pé Mohbad kú. On 12 ni bàbá ń sọ fún wa láti 2023 September tí Mohbad ti kú, 2023 tí wọ́n ti pa Mohbad. On 12 ni bàbá ń sọ fún wa yí pé Mohbad kú, pé on 12 ni wọ́n pe àwọn. Bàbá ní láti lọ sọ fún QH Radio náà lẹ́yìn pé 11th ni Mohbad kú. Ta ni ó wá ṣe òtítọ́ nínú justice? Ta ni ó wà ní ègún àti èpè? Ṣé nínú justice yìí, nínú justice tá à ń ṣe yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń rò pé àwọn àgbàlagbà tí wọ́n ti jẹ́ 80, 90 ni wọ́n máa ní dementia, but níbi tí justice dé yìí, mo wá rí i pé nígbà tí 3 second video jáde, mo wá rí i pé kì í ṣe àwọn àgbàlagbà nìkan ló ní dementia, tó mo rí pé àwọn kan ti wà dementia. Mo rí pé wọ́n ti wà dementia lórí justice, tó yẹ pé wọ́n kò máa gbó ní bí ajá dìgbòlugi. But èmi gbà ládùúrà, lágbára Ọlọ́run, a máa rí justice. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, justice yẹn a máa rí. 3 second video yẹn, a gbọ́dọ̀ mọ nǹkan tó wà ń bẹ̀. Kí ni wọ́n sọ nínú ilé yẹn? Kí ni reason tí wọ́n fi ń cover? Kí ni reason tí wọ́n fi bà CCTV camera jẹ́ mọ́ ìmọ̀ Yọ̀mí lọ́wọ́? Bàbá sọ pé ṣé òun wọ́n ní kí Yọ̀mí fún bàbá ní nọ́mbà pé kí wọ́n pe ọlọ́pàá wà láì mi ò gbọ́. Mo sì bàbá máa ń wà surprise, mo sì bàbá máa ń wà imagine, mo sì bàbá máa ń imagine pé bàbá tó sọ mọ́nù, bàbá ń sọ pé òun ṣé kò òun lòun á pe òun ní kò òun pe ọlọ́pàá CPA DPO, òun ní kò òun pe ọlọ́pàá pé àrífín pé kò ah, in fact, ó yà mí lẹ́nu, ó sì ń jọ mí lójú, ó sì ń surprise mi. Ẹni tó sọ pé òun sọmọ nù, tó bá fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, wọn ní àwọn lọ́mọ àwọn kú o. So wọ́n wá fi ń ṣe, ó wá jẹ́ nǹkan ayọ̀, ó wá jẹ́ nǹkan gidi. Tó bá fẹ́ sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ kó má sọ pé àwọn lọmọ àwọn kú, àwọn nìkan lọ́mọ ẹ máa kú, bàbá nìkan kọ́ lọ́mọ ẹ máa kú. Orí ọ̀fẹ́ àánú ni wọ́n kàn rí gbà tí gbogbo Nàìjíríà fi dìde tiwọn ipe Mohbad ò kì í ṣọmọ lásán. Òun ní gbogbo àgbáyé fi dìde tí wọ́n fi sọ pé ọmọ yẹn gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo. If not, àìmọye àwọn tí wọ́n tún ti pa lẹ́yìn Mohbad. So kí wọ́n yé máa pariwo pé àwọn lọmọ àwọn kú, àwọn ló sọmọ nù, àwọn lọmọ àwọn kú. Àtìgbà tí a ti ṣe justice fún Timothy, tí Timothy ti gba justice, èèyàn mélòó ló ti rí ẹ̀gbọ́n Timothy tàbí bàbá Timothy tàbí ìyá Timothy lórí social media lẹ́yìn kó tó di pé wọ́n gba justice fún Timothy? Tí ẹ bá máa rí bàbá, tí ẹ bá máa rí ìyá Timothy lẹ́ẹ̀mẹ́sàn-án, ẹ lè rí aṣọ lára ìyá yẹn. Ó bá máa pariwo ni pé justice lòún fẹ́ òun pa òun lọ́mọ òun, kó bá òun gbàdájọ́ dandan. Ẹni tó bá pààyàn, idà ni wọ́n fi ń pa, idà ni wọ́n fi ń pa o. Wọ́n gbọ́dọ̀ pa ẹni tó pa ọmọ òní o, kó bá òun pa ni o. 24 hours òun ní Gbadé máa ń lọ sọ́dọ̀, òun ní Gbadé máa ń lọ sọ́dọ̀ Oríyọmí, òun ní Gbadé máa lọ sọ́dọ̀ Oríyọmí. 24 hours ni lálọ́ tó ń ka èrè tó ń rìn ọ̀dọ̀ Oríyọmí bí ẹni bí ó rìn ọ̀dọ̀ Oríyọmí ni lójoojúmọ́. Same thing bọ̀dá láti, same thing bọ̀dá láti.
Má jẹ́ ká move on, já move on, ẹ já move on.
So bí Mr bí Uncle Gbadé náà ṣe, bí wọ́n ṣe máa ń fún bọ̀dá láti, tó máa ń pè bọ̀dá láti lọ́lú èsì nìyẹn. Kí gbọ́ Uncle Gbadé wá sọ pé ẹ àrífín ni, kó wọ́n máa pe láti sinẹ́ pé kíní. Just imagine. So anybody tó bá wà nínú kó Mohbad, ó máa lọ sí, that just it.
Yeah, Jerry.
Ah, ok, ẹ ṣé. Èmi ń fẹ́ ẹ jọ̀ọ́, ṣé mo lè gbà tó bíi 3 or 4 minutes?
Kí ló dé?
Because ọ̀rọ̀ mi máa pọ̀ díẹ̀. Mo fẹ́ gbé yín because mo fẹ́ padà sórí ọ̀rọ̀ tí uncle yẹn sọ nípa Brekete. So nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi ti wà pẹ̀lú yín tipẹ́, but mi ò kí ń gòkè láti bẹ̀rẹ̀.
Mi ò rí yín rí. Mi ò rí yín rí.
Ok, so nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí ọ̀dọ̀ man tó wà nìbàdàn yẹn, Oríyọmí. So àwọn Oríyọmí sọ later, Oríyọmí sọ pé òun ò ṣe mọ́. Dẹ̀nà tún gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó yẹ kẹ́yìn ti mọ̀ wípé ṣẹ́rí níbi tọ́rọ̀ yìí wà. Ẹ má bínú pẹ̀lú Yorùbá tí mò ń sọ, ó lè máa ṣe dáadáa. Níbi tí ọ̀rọ̀ yìí wà, àwọn tó wà ní ìdí ẹ̀, wọ́n jẹ́ èèyàn kan tó burú, tó lágbára díẹ̀, kò yé yín. Bóyá wọ́n ti threaten bàbá yẹn wípé kí ló dé pé tíwọ́ bá lọ sí tíwọ́ kò bá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tíwọ́ wà wá lè pa ẹ́. Ok, Yomi náà tún wá jáde báyìí, ó ní pé òun fẹ́ join justice. Now, Bàbá ti kọ́kọ́ support Yomi yẹn tẹ́lẹ̀, tán ti sọ wípé, ah, tí àgbẹ̀dẹ bá ń lurin lójú kan, àmì lórí lórí ẹ̀. Later, bàbá tún wá padà sẹ́yìn wípé kẹ́nìkan kan kán má jà fún mi. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé bóyá àwọn kan ti pe bàbá pé tí ẹ̀yin kò bá go against Yomi, ṣé ẹ̀yin ò mọ̀ wípé àwa lè pa yín ni?
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀.
So ẹ̀hẹ́, so ẹ̀rù lè máa ba bàbá náà. So èmi kàn máa advice ẹ̀yin, ẹ jọ̀ọ́, tí ẹ fẹ́ bá tẹ bá fẹ́ máa gbé àwọn èèyàn wá, tẹ bá fẹ́ máa gbé àwọn èèyàn wọlé, ẹ má jẹ́ kí kó máa bú bàbá yẹn all the time, because òun nìkan náà ló dìde nínú family. Ṣebí Mohbad ó ní ìyá, ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò. Ẹ̀rù ń bà gbogbo wọn ni, ẹ̀rù ń bà wọ́n. So ìdí nìyẹn, bàbá náà tó dìde, ẹ̀rù lè máa bà òun náà. Ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ support Yomi, ẹ support. Ẹ má fi platform yín, ẹ má fi bú àwọn èèyàn. Ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé. Thank you very much.
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi.
Oh yeah. Good night, sọ̀rọ̀ kí n máa only kìíní, hold on jọ, only kìíní ẹ sọ̀rọ̀ kí n máa lọ jọ, mo ń travel.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
A kú ètò, ẹ dẹ̀ ṣe ẹkú gbogbo gbà wá. Ọlọ́run ò ní ẹ̀ẹ́kùn rí pé wọ́n dàgbà ní ọ̀rọ̀ tó máa máa sọ lẹ́nu, ọ̀rọ̀ ọmọdé ni. Bẹ́ẹ̀ tí máa wà ní platform yìí nìkan mo máa ń wá látìgbà tí justice for Mohbad ti ṣẹlẹ̀. Tí n bá wà ní platform yín, mo kàn máa ń appreciate yín every time ni. Ṣe rí, mo èmi ń support bọ́dà Yomi nǹkan tí wọ́n ń ṣe. Èmi tún wá máa wò báyìí. Ok, bàbá, mo fi bàbá sí ipò tí bàbá mi wà. Bàbá mi is just a civil servant. Ká wá ti assume pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn wá ṣẹlẹ̀ sí bàbá mi. Bàbá mi ò mọ anybody, kò mọ anybody tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, yóò kọ́ wò pé ta mo fẹ́ lọ bá. Tí bàbá ṣe wà, bàbá ti wà confused tó jẹ́ pé kò wọ́n ti ẹ̀mí èèyàn tó ń fẹ́ súnmọ́ pé èèyàn yìí gangan ló ń jà fún mi. Ṣe ẹ understand? Bàbá lè máa wá social media ń sìn torí pọ̀rọ̀ mọ́ wọn tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ló jẹ́ kí bàbá máa jẹ́ kémi náà máa lọ TikTok, kémi náà máa ṣe gbá accepted. So bọ́dà Yomi wá rí i pé okay o, wọ́n ń jà fọmọ Mohbad yìí tó kú, wọn tí ì rí way forward. Àwọn kan sọ pé yẹ kí bàbá lọ bá Yomi. Yomi ló sọ pé òun fẹ́ support àwọn tó ń jà fún justice for Mohbad. Mr Yomi, máa lọ sílé bàbá, ẹ ra sa o, àkú ọ̀rọ̀ ọmọ o. Ah, bó ló ṣe wá jẹ́, bó lè bá ṣẹ́ dé. Èmi náà tiẹ̀ wò ó pé tí n bá gbìyànjú, tá a bá tún lọ bí báyìí, tá a lọ bí báyìí, báwo la ṣe fẹ́ ṣe é? Bàbá ò mọ Yomi, mọ̀mí ẹ̀ Yomi òun kàn, òun náà lè máa rí bàbá lórí kínní àti Yorùbá tí gbogbo wa jẹ́. So pé ẹ ó yẹ kí bàbá lọ bá Yomi pé no, ah, ìyẹn èmi ò rò pé yẹn right. Yomi ló lóun fẹ́ jà fún Mohbad, yóò wọ́n wá lè lọ bá bàbá. Ok, èmi náà ti wá tẹ̀sẹ̀ bọ́ báyìí, gbogbo àwọn nǹkan tí n bá ti ń rí, màá wá máa sọ fún yín bàbá. Àwọn tó ń dẹ̀ ń sọ̀rọ̀ nípa owó, àwọn ló mọ owó tí sọ pé bàbá ṣe kinní kan bẹ́ẹ̀. Bọ́dà láti mo ṣàfẹ́ bẹ́yìn, anybody tó bá ti béèrè question tẹ́ ẹ̀ understand, bóyá kán get nọ́mbà bàbá àbá àdírẹ́sì ilé bàbá, kán lọ béèrè lọ́wọ́ bàbá. Ẹ jọ̀ọ́, àgbàlagbà ni yín, mo appreciate yín gan, mo appreciate yín gan, mo dẹ̀ like tẹ́ ṣe máa ń ṣe. So tẹ́ ṣe ránṣẹ́ yẹn, ẹlòmíín bá wá tó bá tiẹ̀ gbé jáwà, má kàn máa rẹ́ẹ̀rí pé bọ́dà láti ò tiẹ̀, bọ́dà tí ò tiẹ̀ dáhùn. So Ọlọ́run máa jẹ́ ká rí nǹkan tá à ń wà lágbára Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ní bàgbà yín jẹ́.
Ẹ ṣé.
Gbogbo wa àní fojú sunkún ọmọ.
Lágbára Ọlọ́run.
Thank you. Escaper.
Wàhálà tí ẹ kalẹ̀ o, mo kí yín o, ẹ ra sà, mo kí gbogbo ilé, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Kalẹ̀.
Wàhálà tí mo fẹ́ gbé oríyìn kan fún yín because láti bẹ̀rẹ̀ wá, ẹ̀yin ni mo mọ̀ tí ó dà pé ó ń wá justice òdodo, torí pé kí ni ní ibi tí justice dé ń sìn, ẹni tí ò bá fi ọgbọ́n ṣe kò lè mọ àwọn tó ń ṣe justice. Mo fi pé from beginning làwa náà ti ń tẹ̀lé gbogbo bó ṣe ń lọ bẹ́ẹ̀, níbi tó wá dé ń sìn, ẹni tí ò bá gbórí dúró kó fetí balẹ̀ kò ní mọ àwọn tó ń ṣe òtítọ́, tó ń wá justice gangan, torí inú àwọn tó ń wá justice gangan lẹ́yìn wà. Ìkíní ni pé mo ti wo gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé pé kí justice yẹn kó lè jáde, torí pé kí ni àrígbà tí Kàrímọ́ wá nígbà yẹn tó pariwo òun ní nǹkan tó ń fẹ́ sọ, ní nǹkan tó ń fẹ́ sọ, ẹ gbà á láàyè kó wá sọ tẹnu ẹ̀. Ìgbà tẹ́ ẹ rí i pé kò rí nǹkan kan sọ, ẹ ti dànù. So àwọn èèyàn tó bá fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ mú justice yìí, tó jẹ́ pé gbogbo wàhálà yín ẹ fẹ́ jẹ́ kó mú jáde pé kẹ́ wò kẹ́ bóyá lè rí nǹkan gbà lẹ́nu ẹ̀ ń gbà wọ́n láàyè.
Kí ló ṣe yín? Kí ni nǹkan náà wẹ́wẹ́ ló
Òye yín, ẹ ń gbà wọ́n láàyè. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gangan ló ń wá justice, kì í ṣe àwọn tó jẹ́ pé irú Yọ̀mí báyìí nísìnyí, àyè tẹ́ tún gbà, ẹ tún gbà kẹ́ wò bóyá ó tiẹ̀ máa mú kankan jáde ńbẹ̀.
Èrò ọkàn mi nìyẹn.
Bó ṣe yẹ kí èèyàn máa ṣe nìyẹn.
Èrò ọkàn mi nìyẹn.
Bẹ́ẹ̀ ni náà, ìyẹn náà fi ń mọ ẹni tó bá tó ń wá nǹkan. Kì í ṣe pé èèyàn jáde, ẹ tí mọ tó fẹ́ mú jáde, ẹni kò ṣe dáadáa. Ok, gbogbo ibi tó àwọn nǹkan tó tẹ̀ ti ṣe yìí, àwọn tó bó tẹ̀ ń gbowó, àwọn tó ń ṣe aṣáàrin iṣẹ́ tó ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, èwo làwa tá à ń pariwo lórí justice láti bíi 3 years tí ò sí nǹkan kan tá a rí, tó jẹ́ pé ojú kan náà la wà. Ẹ tiẹ̀ jẹ́ kó mú wa débì kan ká tiẹ̀ wo ibi tó ń kó wa lọ. Ìgbà tó bá tó time, wọ́n ní ẹ tó bá purọ́, tó bá ti ń purọ́, tó bá ti ń purọ́, tó bá yá ọjọ́ ọwọ́, tó bá pẹ́, oníràmọ̀ òun purọ́. So gbogbo, ok, gbogbo ìgbà tí Kàrímọ́ bẹ̀rẹ̀ títí ẹ̀ ń gbà yẹn, ìgbà tó pẹ́, ṣé gbogbo ayé ò mọ̀ pé irọ́ ló ń pa? Wọn ò mọ̀ bí tó bì lọ́ọ̀ sí. Àmúdẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé ẹ fún láàyè lásìkò yẹn, ẹ jẹ́ kó wí tẹnu ẹ̀. Ìgbà tẹ́lẹ̀ rẹ pé kò sóòótọ́ lẹ́nu ẹ̀, ti dànù. Bóyá bí àwọn tó bá ń wá nǹkan ṣe wọ́n ṣe ń wá nìyẹn. Kò síbi tẹ́yọ̀ tó bá ti sọnù, gbogbo ibi tẹ́lẹ̀ lèèyàn máa ń wá lọ. So ọ̀ǹtìgbà tó bá rí Bẹ́ẹ̀ ni, ìwàkúwà lè ayé yẹn da, ìwàkúwà lè yẹn ń wá nǹkan tó bá sọnù náà.
Nǹkan tó bá sọnù.
So pé ẹ lè wá ẹ̀ fún láàyè, tó ń wá ẹ̀ fún láàyè, ìjọ wo la fẹ́ débi tá à ń lọ? Ìjọ wo? So ẹ̀yin gangan ni mo mọ̀ pé ẹ̀yin wá justice yẹn gangan. So ẹ má jẹ́ k'anybody gbé dẹ̀rù báyìí. Àwọn Ọlọ́run wà lẹ́yìn yín, àwọn èèyàn dẹ̀ wà pẹ̀lú yín. So ẹ máa fọgbọ́n ṣe, ọgbọ́n tẹ̀dẹ̀ fi ń ṣe kò ní ẹ ẹ ẹ ẹ kò ní kó báyìí lágbára Ọlọ́run. Ẹ kó wa jẹ̀pẹ́ àgbà níyín, ẹ ní dàgbà yà lágbára Ọlọ́run. So mo tí mo rí sọ nìyẹn, mo tí mo rí sọ sí nìyẹn, because téèyàn bá fọgbọ́n ṣe, èèyàn ní màá tó ṣe justice wálà.
Ọlá, Ọlá o. Ah, Mr. Ọlá ṣe ni.
Yeah, Mr. Latisne, ẹ káàárọ̀ o.
Ṣé wà?
Ẹ kú ọ̀sẹ̀ tuntun.
Àwa nìyẹn.
Ọlọ́run á pín wa lérè o.
Alhamma mi.
Nínú àwọn tó ń wá ikú tó pa Mohbad, àwọn tó ń jà fitafita láti get ikú tó pa Mohbad, I can boldly say it pé you are one of them tó ń wá ikú tó pa Mohbad.
Thank you.
I can boldly say it anytime, any day, any moment pé you are looking for justice.
Thank you.
But nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, òun ló kàn ń ba èmi nínú jẹ́, which tí mò ń wá bí solution ṣe máa wá sí. And àwọn èèyàn kàn ń sọ̀rọ̀ ni, èyí tí Yomi kọ̀ sí nínú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù. Ẹ gbà mí láyè kí n ṣàlàyé o. Ká ní bí Yomi ṣe ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe, tó bá wá sórí platform tí ò lọ máa mẹ́nu lọ máa kan bàbá Mohbad, irú problem, irú attack tó ń rí kò ní máa rí. But bí Yomi ṣe ń sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ lọ títí títí tí, á make sure pé òun nail bàbá Mohbad. Of which ẹ bẹ́ẹ̀ máa dúró kẹ́kọ̀ọ́ ìkẹ́ wá padà sórí ìjókòó.
No, mi kúrò mi báyìí bí dàn mo àmúfẹ́ tí.
Ok, tí Yomi bá ti sọ̀rọ̀ lọ títí títí, á padà wá nail bàbá Mohbad, of which tó jẹ́ pé tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa ń dùn àwọn èèyàn, ó dẹ̀ máa ń káwọn èèyàn lára pé Yomi, Are you trying to rival with Baba Mohbad ni? Nobody question you mọ́. Mr. Latisne, there is no doubt about it. Tó bá ń ṣa one two three, kan tó ṣa three náà tó ń jà fún ikú Mohbad, you are one of them. Take it or you leave it. You are one of them and you are seriously trying and nobody can condemn your effort. But it is getting to a stage tó yẹ pé ẹ pé game ní láàrin àdúrà àti bàbá Mohbad. Ah ah, that kind of a statement should not come from Yomi. Yomi is trying to rival with Baba Mohbad. Wọ́n ti ó ti Yomi ti fẹ́ sọ ẹni sùúrù.
Mr.
Allow me to talk, sir. Allow me to talk, sir. Allow me to talk, sir. Yomi ti fẹ́ sọ kinní yẹn di nǹkan míì. So nobody said Yomi should not work. Nobody.
Ta ló yọ wọn?
Ah, ta nìyẹn náà? Ta nìyẹn?
Latisne, Latisne.
Ẹ Uncle Joseph, ẹ bá mi bí ẹjọ́, ẹ jẹ́ sáré, just let me say my own. Come, ẹ ṣe ìwọlé ni. Good morning, everyone on the panelist.
Mr. Olasheni, please send your request back, please.
Ẹ káàárọ̀ sir. Okay.
Please, moderator, let's please.
Firstly, Concerning Oh.
Moderator.
Láti contribute sí nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Àárọ̀.
I know you go to do that. I know you go to do that. I know you go to do that. I know. Ṣé mo pé pé
Fẹ́ ṣe tá àti ní kó kọ̀ yẹ pé Mr. Ọláṣẹ kò ipe ká wá máa drag bàbá. I won't do that. A lè sọ̀rọ̀ nǹkan tí bàbá ṣe in a polite way.
And again, sir, Yeah. And again, Mr. Latisne, I want everybody to realize something today. Àti ẹ̀yin àti Comfy, ẹ ń ṣọ̀tá ara yín o. Anybody should not think pé òun jà fún Comfy.
Ṣọ̀tá, mi ò ń ṣọ̀tá anybody, mi ì ṣọ̀tá.
Mo fẹ́ kẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ anybody tó bá ń gbọ́ gbọ́n tó bá ń screen record àbí nǹkan kan máa gbọ́ kán dẹ̀ quote mi pé ẹ kì í ṣọ̀tá Comfy, Comfy ò kì í ṣọ̀tá yín. Nǹkan méje, nǹkan kan náà lẹ́jọ́ ń seek fún, justice lẹ́jọ́ ń seek fún. And your platform is Comfy platform. Your Comfy platform is your platform. Èṣù ló dé and we go to throw that èṣù out of you guys. Èṣù yẹn a máa lé jáde. Out of you guys. A máa lé èṣù yẹn jáde. Nǹkan tí àwa tí ẹ̀dẹ̀ tí gbogbo àdẹ̀jọ́ ń wá, whether devil like it or not, ikú tó pa Mohbad, gbogbo wa lájọ máa wá, àdẹ̀jọ́ máa rí, àdẹ̀ máa gba glory ẹ̀. Èṣù tó dẹ̀ fẹ́ máa da agbárúdà worú, Ọlọ́run máa bá wa dójú tì í. So Mr. Latisne, thank you, my brother. Please, ẹ continue iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run á fún yín ṣe.
Mr. Ọláṣẹ́ni, ẹ káàsán sir.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, bọ̀dá láti ẹ jẹ́ ń sáré sọ̀rọ̀, mi ìfẹ́ kí Mr.
Mr.
Ọláṣẹ́ nìyẹn kúrò.
Ọláṣẹ́ni, ẹ káàsán sir.
Onílé, my brother.
Ṣé mo lè béèrè question kan?
Mummy, èmi ló
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sáré sọ̀rọ̀, mi ìfẹ́ kán
Ẹ ó dọ̀nù ẹ tí wọ́n by one.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí onílé sọ̀rọ̀. Onílé, my brother, I'm with you.
Yes sir, ẹ káàsán sir, ẹ kú iṣẹ́ sir.
My brother, God bless you.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ni mo gbà wọlé ń tèmi, àgbà ò ní tán lórílẹ̀, ṣùgbọ́n ó kàn kú ẹyọ kan tí mo kàn fẹ́ question nínú ẹ̀ sà.
Okay.
Ẹ ṣé gidi gan fún gbogbo ìlàkàkà yín wípé kí gbogbo ẹ̀ má dàrú, ṣùgbọ́n ìkan wà tí mi ò fi taratara gbà sà. Ẹni wípé platform wa níbí báyìí àti platform kan fi wípé ìkan náà ní wá wọn, a kì í ṣọ̀tá ara wa níwájú Ọlọ́run àtèèyàn.
Èwo nìyẹn?
Ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn, mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà lórí statement yẹn wípé òótọ́ ni sà, wípé a kì í ṣọ̀tá ara wa. But ní ọwọ́ lọ́wọ́ báyìí sà, mi ò gbà sà, torí ìdí tí mo fi sọ fún yín pé mi ò gbà ni wípé gbogbo bí a ṣe ń ṣe show ń bíbá látẹ̀ǹkan, èmi náà ní ₦2 fóònù kan tí mo rà sẹ́gbẹ̀ẹ́ kan tí mo fi ń wò. Gbogbo bá ṣe ń ṣe show ń bíbá látẹ̀ǹkan nìkan fi ń ṣépè fún everybody. Ẹ mọ kíyàn máa gbàdúrà àwọn àdúrà marathon yẹn, but kò wá ń ṣe àdúrà this time around, ó wá jẹ́ èpè.
Ṣé báyìí, ṣé lọ́lọ́ báyìí?
Nísìnyí sà, nísìnyí sà, báyìí, even báyìí báyìí sà. Èpè gidi láti nǹkan bíi 15 minutes, èpè tí ò ń ṣe kékeré. Mo kàn rẹ́rìn-ín ni èdè sáì, mi ò fún èpè yẹn ní relevance bí kò ń ṣe tèmi. Gbogbo àwọn àtàwọn bí bàtà ọ̀rọ̀ get, but wípé wá sọ pé kan náà ni wá lójú nǹkan tó ń ṣe Mi ò ní gbà yẹn sà.
Kíní yẹn ń break onílé, kíní yẹn ń break onílé, mi ò gbọ́rọ̀ yín mọ́. Onílé, kíní yẹn ń break.
Èmi náà join ẹnu.
Kíní yẹn ń break.
Òun break.
Mute kẹ́nìkan nu yín mute, kò ní break mọ́, kẹ́nìkan nu yín mute.
Ok, network ni lórí.
Ẹ ló bọ̀dá láti ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ hold on. Hello.
Mummy mi ló kàn.
Mi ọ̀rọ̀ mi ò pọ̀, mi mo kàn mi ṣaláṣe nìyẹn ló fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ hold on. Ẹ wọ́n gbọ́, ẹ tètè sọ̀rọ̀, mummy Adéwùnmí.
Ok, ẹ ṣé gan sir, yes sir. Ẹni sọlọ́sẹ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ìkọ́ gbogbo nǹkan tí wọ́n sọ ni mo gbọ́ ná. But wọ́n sọ pé coffee platform àti Latisne platform pé we are the same. We are not. Coffee ti fẹ́ wá fún Latisne platform for long time ago. Tàdé tí ní sùúrù fún. But at this time now, we are not the same. Please, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. A ti mọ̀ táwa. Ẹ jẹ́ kẹ́ gbọ́dọ̀ kó jókòó sáyé ẹ̀. Tó bá yá, ìdí á là for everybody. Ẹ jọ sàn, ọ̀rọ̀ yẹn má bàa sọ mọ́. Enough is enough. Òun lè máa ṣe nǹkan tó máa ṣe, kó máa ṣépè lọ́dọ̀ tiẹ̀, but here à ní ṣépè, but we are not the same. Ẹ jẹ́ má sọ mọ́ sà. Nǹkan tó fẹ́ correct, ẹ má bá wa sọ mọ́. We are not the same. Òun lè máa ṣe rádaràda lọ́dọ̀ tiẹ̀, àwọn èèyàn gidi ló wà lọ́dọ̀ àtọ́jà ń wò wá. We are not the same. Please, ẹ má pè wá papọ̀ pé ìkànnì wa. Ẹ jọ sà, ẹ ṣé.
Mummy Ọláṣẹ́jú.
Ṣadé, èmi ní ṣíjú, èmi ń lórúkọ oríṣiríṣi. Ẹ pẹ̀lẹ́ sà, mo kí gbogbo ilé, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú àtúnṣe síwájú.
Wá yẹ ó tọ́jọ́ mẹ́ta mà, ṣé kò sí nǹkan?
Ó ga àlà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni tó bá ti ń ṣe láúláú bẹ́ẹ̀ yẹn ni máa ń fara sẹ́yìn díẹ̀.
Ó lágbára. Yes ma, ẹ káàbọ̀ ma.
Mr. Ọláṣẹ́ ní ẹjọ́ sà, mo rí i pé àgbàlagbà ni yín, mo dẹ̀ rí i pé gbogbo àwọn platform yẹn lẹ máa ń lọ dáadáa, lẹ ń dúró tì wọ́n dáadáa.
Ìyá mi
Ẹ jọ̀ọ́ sà, kí ni solution tá lè ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bóyá àwọn platform tẹ́ ń lọ yẹn, kí ni gbúdọ̀ látúnṣe ká tẹ̀ wá gbàgbọ́ wípé Yomi bóyá ó ṣe one or two things tán like ẹ̀, á sì lè correct ẹ̀ pé ah, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe.
Ìyá mi.
Ẹ jọ̀ọ́, solution ló yẹ ká wá báyìí. Eléyìí ìjà platform ti bí ìjà, tó bá jẹ́ ti Yomi náà, kò sẹ́ni tí ò ti ṣàṣìṣe kan méjì mẹ́ta náà sẹ́yìn sẹ́yìn. Ká gbà pé òkè àṣìṣe ẹ̀yìn ni gbogbo eléyìí tí wọ́n ń complain nípa ẹ̀, kí tán bá tiẹ̀ bára ṣe pọ̀ bẹ́ẹ̀, kó má sí jà. Tó bá ń ṣe tiẹ̀ lọ, bóyá ó ń fẹnu gún bàbá ni, bóyá yẹn la máa correct lára ẹ̀ pé tó bá ti ń ṣe program, kó má fẹnu gún bàbá láì dá.
Bàbá, bẹ́ẹ̀ ni ìyá mi.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, solution, solution. Gbogbo bó ṣe ń gbóná yìí, ó ti pọ̀ jù.
Bọ̀dá láti bọ̀dá láti Bọ̀dá láti, ẹjọ́ tí mummy Ṣíjú bá ti sọ̀rọ̀ ná, ẹ jẹ́ ẹ stream QH Radio, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. Ok, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ò jù yẹn, torí bí gbogbo ẹ̀ ṣe rí yẹn, mi ì nífẹ̀ẹ́. Mo dẹ̀ rí i pé Mr. Ọláṣẹ́ nìyẹn, most of platform yẹn náà ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu díẹ̀díẹ̀ tọ́lọ́run ń lò wọ́n fún. So ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àtúnṣe sí i, ẹ má jẹ́ kó máa lọ báyìí.
Yes ma, mummy, mo appreciate yín. Inú mi dẹ̀ dùn fún ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín. Abiyamọ ni yín. Onílé, my brother, mo Grab gbogbo message yẹn. Over the weekend, èmi àti Latisne, mo pe Latisne, a jọ sọ̀rọ̀. Over the weekend, mo pe mọ ẹ Madam Comfy, a jọ sọ̀rọ̀. Over the weekend, mo pe àwọn èèyàn kan ní ọ̀dọ̀ olórí ẹbí, a jọ sọ̀rọ̀. Over the weekend, mo pe àwọn èèyàn kan ní ọ̀dọ̀ Madam Comfy, a jọ sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí mò ń bá wọn sọ náà ni pé ẹ jẹ́ ká wá peace. Ìjà lọ́tún, ìjà lósì yìí kò lè fún wa ní nǹkan gidi. Mo ní Yomi àbí Wunmi kakos, Wunmi inú ẹ̀ máa dùn ni pé tó bá jẹ́ pé ó fún babaláwo kan ní 100,000 pé bá mi dàárín wọn rú, tí Wùnmí bá wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, á tún lọ dọ́bọ̀ owó babaláwo yẹn pé, "Ah, ẹ máa ṣe iṣẹ́ yìí, máa gbóná, àárín wọn ti dàrú, wọn ò tiẹ̀ ráyè tèmi mọ́, àwọn náà ń bára wọn jà." That is the example tí mo ṣe fún both left and right.
Mr.
And I will still, mo ń bọ̀, Mr. Ẹ jẹ́ kí sáré land, ẹ máa sọ̀rọ̀ nísìnyí Latisne. And ó mo dẹ̀ dúró sórí ọ̀rọ̀ mi pé peace gbúdọ̀ wà láàárín àwọn méjèèjì, because the two platform, I love both of them. Mi ò lè sọ pé kí n fìkan lẹ̀ fún kan, pé kí n fìkan lẹ̀ fún kan. I love both of them and I will keep going to both of them. Máa máa lọ sí méjèèjì nítorí pé nǹkan tá à ń wá ni àwọn méjèèjì náà ń ṣiṣẹ́ lé lórí. But bí ó ṣe ń dàrú yìí ni ò tẹ́ èmi lọ́rùn, kò dẹ̀ dùn mọ́ mi nínú. So mummy, mo dẹ̀ like.
Ṣé lọ́dọ̀ títí wá ń bì báyìí, lọ́dọ̀ mi ń bì báyìí, kò sí nǹkan tó dàrú ń bì báyìí. Ẹ ti get?
Ẹ no, àárín yóò dàrú ẹ̀yin.
Kò sí nǹkan tó dàrú lọ́dọ̀ tèmi bí, kò sí nǹkan tó dàrú.
Mo
So èmi ni mi ò mọ lórí pé a follow bí Sister Coffee pè mí ní ìjẹta torí àwọn
Wọ́n sọ fún mi, wọ́n náà pè yín, wọ́n náà àyìn àtàwọn jọ sọ̀rọ̀, wọ́n sọ fún mi.
Àti ẹ̀ ráyè sọ̀rọ̀ because it's like pé kéèyàn wà níbi iṣẹ́ kán má ráyè sọ̀rọ̀ kán tó pè mí ni.
Wọ́n sọ pé àwọn pè yín pé jọ sọ̀rọ̀ bẹ́tẹ̀. Mr. Latisne, ẹ maintain ọkùnrin, ẹ maintain àgbàlagbà yín lọ, ẹ maintain leader yín, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Everybody tó bá ń bínú kó má bínú. Anybody tó bá ní oore ọ̀fẹ́ àti Báyọ̀mí sọ̀rọ̀, kọ́kọ́ sọ fún pé anything pertaining to Baba Mohbad, kó máa fi sílẹ̀, kó yé mẹ́nu lọ bẹ̀, kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ.
Ṣe ni ẹ wo nǹkan tí mò ń try láti ṣe ń bí báyìí, because anything to pertain Baba Mohbad, I'm trying to avoid it. Mo ti máa ń sọ for very long time because pé bàbá yìí ni ọmọ ẹ kú. Ẹ ti get, bàbá yìí lọmọ ẹ kú yẹn, òun ni bàbá Mohbad ṣe ń lò against wa. Ẹ ti understand? Ẹ̀yin náà mọ̀ fúnra ara yín.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Inú mi dẹ̀ sùn pé ẹ sọ kẹ́yàn kan tó lè wòsùn kó tó lè pè mí lá anti justice, kí ni mo fẹ́ ṣe anti?
You are not, no, I can say it anyhow, anywhere. You are not anti-justice. Ẹ tó bá sọ ìsọkúsọ ló ń sọ. And ẹni tó sọ ìsọkúsọ ló ń sọ. You are not anti, you are not, you are not. I say it kí the whole world máa gbọ́. You are not anti-justice.
So lọ́dọ̀ tèmi mi báyìí, anti Coffee, Sister Coffee ti fẹ́ wá fún bí báyìí ti pẹ́ because number one, mo rí gbogbo nǹkan táwọn panelists wọn máa ń ṣe fún èmi.
You are not. Olórí ẹbí, olórí ẹbí, Olórí ẹbí, ẹ gbọ́rọ̀ yẹn mi, ẹ jẹ́ ká jọ sọ, ẹ má worry, ẹ gbọ́rọ̀ yẹn mi, ẹ jọ, ẹ jẹ́ kí n gbà lọ. Onílé, my brother, I'm going to work on that thing you tell me just now. I will go to work on that and I will get you feedback.
Ọlọ́run á fún yín ṣe sà. Ọlọ́run á fún yín ṣe, ẹ jẹ́ kí gbogbo ẹ lọlẹ̀.
I will get you feedback. Onílé, Onílé,
Ẹ sà, ẹ ṣe, ẹ ṣe gan sà, ó yé mi sà, but èmi ò èmi ò bẹ̀rù.
I'm going to work on that and I will get you, I will feed you back, my brother.
Èpè o. Nǹkan tí mo rí fúnra mi ni mo sọ sà.
I will feed you back, my brother. I will feed you back.
Even mi wá ẹ wá dúró iṣẹ́ tẹ náà ti ṣe, mi tiẹ̀ wá mọ̀ pé ti pe gbogbo wọn lẹ́yìn ẹ kẹ́ ẹ wá dúró iṣẹ́ tẹ ti ṣe pẹ̀lú gbogbo pípè tẹ wá pè wọ́n lẹ́yìn yẹn.
I will feed you back. I will feed you back. Mo ti ń pe gbogbo, mo ń pè àwọn èèyàn lẹ́yìn.
Ẹ wo nǹkan tí Comfy ń ṣe lọ́wọ́lọ́wọ́. She was even mentioning orúkọ ọmọ ẹ̀ láì ń ṣe mi wípé òun ń retí mi sẹ́ẹ̀, òun ń retí ẹni tó bá dẹ̀ ń wò ṣẹ́jú akọni, ó máa pẹ́ létí omi.
Onílé, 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 Maintain a man.
Ó máa pẹ́ gan.
Just maintain the man. Maintain man in you. Don't worry, my brother. I will get back to you. I will also call you too. Please, my brother. Láti sẹ́yìn
Olúwa á fún yín ṣe sà o.
Mummy, ẹ má mummy, má ó possible. Máa send, máa follow yín sìn, máa follow yín. Èmi àti máa jọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, bí ìyá tẹ́jẹ́ sí wa, máa follow yín sìn mà.
Okay, sir. Okay.
Yes, ma'am.
Yeah.
Ẹ ṣé gan, Mr. Sheni.
God bless you, my brother.
Mo appreciate yẹn, ẹ ṣé gan sir.
All right, sis, ẹ jọ̀ọ́, jẹ́ sáré sọ̀rọ̀ so I can go down. Good morning, everyone.
Yeah, good morning.
Èmi kàn fẹ́, yes sir, èmi kàn fẹ́ sọ díẹ̀. According to ọ̀rọ̀ tí Sister Debbie sọ, okay, firstly, Sister Debbie sọ pé maybe bàbá pé on 11 pé bàbá jáde, pé wọ́n wá kọ on 11. Ṣe rí bàbá tèmi wò yẹn, nǹkan kan wà tó dá mi lójú ni pé tí bàbá ò bá ti rí àrídájú nǹkan kan, wọn ò lè jáde publicly kán wá declare 11. Meaning pé kinní kan ti wà lọ́wọ́ bàbá tó ti dá bàbá lójú pé 11th lọmọ yẹn kú.
Kí bàbá tó lè lọ put it into press. Àtẹ bá lọ